We welcome you in the name of our Lord Jesus Christ to this platform, Disciples of Christ Ministry. God bless you as you tune in. Today we are going to be having our prayer in service. It's going to be powerful. God has promised us so many things. But what we want you to do this morning is to tune in and get focused. We want to pray today. And the Bible says that if my people who are called by my name, if they will humble themselves and pray, he said he will heal their land. He will heal their land. This morning we are going to be having a focus on Lord, heal our land. And that's why I want to prepare your mind that God is ready. God is ready. He's set. Heavens are set. Everything is set. But it depends on you. Are you going to key into what heaven is doing at this moment? There are a lot of issues in the world today. There are a lot of issues on your job. There are a lot of issues in your family. There are a lot of issues around you. But God is set to heal your land. He's ready to heal your land only if you can pray. He said, if my people, not anyhow people, you are God's people. I am God's people. He said, if my people who are called by my name, if they will humble themselves, if they will pray, if they will forsake their sin, he said, and I will come and I will heal their land. The Bible says in Jeremiah chapter 32 verse 27, he said, I am the God of all flesh. He said, is anything impossible for me to do? There's nothing that is impossible for God to do. God can do all things. God can heal your land. He can take away coronavirus. He can give you a new job even in the face of the pandemic. He can take away famine from our land. He can make you employed and employed and employed again. He can take away everything and unemployment in your way. And I know God can do that. And now we want you to get focused. We want you to call your household. Prepare your mind. Prepare your household. The Bible says that my house shall be called the house of prayer. My house shall be called the house of prayer. It is only God that owns all the power. He said, once have you spoken. He said, twice have I heard that all power belongs to God. Hallelujah. All powers belong to our God. All powers belong to our God. It doesn't belong to any man. It doesn't belong to power brokers. It doesn't belong to conspirators. All powers, all powers belong to our God. And our God is ready to heal our land. I welcome you once again because God has prepared his servant for us to lead us in today's prayer. Heal our land, O Lord. Let us come together. Call your people, call your friends, your family, call your neighbors together. We need to pray together at this time for God to come and heal our land. God has prepared his servant in person of Sister Bola Adelaja to lead us in this powerful prayer session. Just prepare your mind. You can come with your water, you can come with your oil, you can write your prayer point out. There's no limitation in the realm of the spirit. Hallelujah. There's no limitation. Anywhere you are, anywhere you are, any country you are, any state you are, God can touch you from this platform. And that is the confidence that we have in him, that he is everywhere, because we serve a God that is the same yesterday, today, and forever. Hallelujah. Hallelujah. I welcome you. Go nowhere. Don't let anything distract you. Just tune in as God is about to meet you, and he will meet you in the name of Jesus. Thank you. Stay tuned.
Ẹ jẹ́ kí a gbàdúrà. Bàbá wa àti Ọlọ́run wa, Ọlọ́run tó ní gbogbo ìpè àti agbára lọ́wọ́. Adarí gbogbo ògo padà sọ́dọ̀ yín nítorí pé ẹ̀yin lẹ lè ṣe. A fi ìyìn àìlópin fún yín nítorí pé ẹ tún mú wa padà ní ayọ̀ àti àlàáfíà. A fi ògo ọlá ìyìn fún orúkọ yín torí pé ẹ ó máa jẹ́ Ọlọ́run títí. Ọlọ́run, ẹ gba ọpẹ́ wa. A pa ohùn pọ̀, a pa èdè pọ̀, a pa ọkọ̀ pọ̀ láti bá ẹ̀yin Ọlọ́run wa pàdé lónìí ní orúkọ Jésù. Olúwa, jẹ́ ká rí yín. Ohun gbogbo tó ti ń ṣàìsàn, ohun gbogbo tí àárẹ̀ ti ń mú, a bẹ̀bẹ̀ fún ìwòsàn àti ìfọwọ́kàn láti òkè wá. Ọlọ́run, ẹ fọwọ́ tọ́ wa. Lẹ́yìn òpin ohun gbogbo lónìí ní orúkọ Jésù, ẹ jẹ́ kí ọpẹ́ wa àti ìbéèrè wa kó jù báyìí lọ. Jésù Olúwa wa. Àmín ní orúkọ Jésù. Ẹ̀yin èèyàn mi nínú Olúwa, ohun tí a fẹ́ fi gbàdúrà lónìí, òun ni wípé Olúwa, wo ilẹ̀ mi sàn. Lord, heal my land. Mo fẹ́ kó yé wa wípé ohun tí à ń pè ní ilẹ̀ kì í ṣe orílẹ̀-èdè tó wà nìkan, kì í ṣe orílẹ̀-èdè àgbáyé nìkan. Ìgbé ayé rẹ pàápàá ilẹ̀ kan ni. Iṣẹ́ rẹ ilẹ̀ kan ni. Àlàáfíà rẹ ilẹ̀ kan ni. Àwọn ọmọ tó ń bí pàápàá ilẹ̀ ni wọ́n. Èwo ló ń ṣàìsàn nínú wọn? Èwo ló dàbí pé Ọlọ́run kò gbọ́ tó ti ń sọ? Èwo ló dàbí pé òrò pé kò sí ọ̀nà àbáyọ mọ́?
Mo fẹ́ kó wo aláṣẹ pé ìgbàgbọ́ rẹ lónìí pé òun nìkan ló lè bá ọ ṣe. Ó ti dé láti dáhùn àdúrà rẹ, kìkì kó o ṣàgbàgbọ́ nìkan. Lẹ́nu ohun tó nílò ni wípé má wo ti ibi tó ti wà, má wo pò sí nínú ìjọ, má wo pò sí láàrin àwọn ènìyàn. Ní ibi tó wà yẹn, Ọlọ́run wà ní ibẹ̀ pẹ̀lú ẹ. Ohun tó kàn nílò lẹ́ni ni wípé kó o mú ìgbàgbọ́ rẹ wípé Ọlọ́run wà níbẹ̀ pẹ̀lú rẹ. Jọ̀ọ́, mo rọ̀ ọ́ lónìí, mo fẹ́ kó o pe ọkàn rẹ padà wálé, ìwọ aṣáko. Mo fẹ́ kó o pe ẹ̀mí rẹ padà wálé. Ó ti lè rò pé àsìkò yìí bó ṣe máa máa lọ náà nìyẹn. Má rò bẹ́ẹ̀ o, nítorí náà làdúrà yìí ṣe wá. Mo fẹ́ kó o bá Ọlọ́run pàdé. Mo fẹ́ kó o sọ èrò ọkàn rẹ fún. Mo fẹ́ kó o mọ̀ wípé kò sí ohunkóhun lábẹ́ ọ̀run yìí tí Ọlọ́run kò lè ṣe. Ìránṣẹ́ nínú Olúwa, kí ló ń là kọjá? Kí làwọn ohun tó tiẹ̀ ti sọ fún ọ? Kí làwọn ohun tó tiẹ̀ ti rò kó ń ṣẹlẹ̀ sí ọ wípé ṣé mo lè bọ́ nínú rẹ̀? Wò ó, mo gbé ẹnìkan ṣoṣo tó lè ṣe wa, ẹni tó ń ṣe ohun gbogbo nínú ohun gbogbo. Ṣùgbọ́n tó ṣe pàtàkì, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Ọlọ́run ti sọ nínú ìwé Second Chronicle orí 2 ẹsẹ̀ 14, ó sọ wípé àwọn ènìyàn mi tí a fi orúkọ mi pè, tí wọ́n bá wọra wọn ní ẹlẹ́ṣẹ̀, tí wọ́n jẹ́wọ́ rẹ̀, tí wọ́n sì ronú pìwàdà, Ọlọ́run ó gbọ́ láti òkè wá, òun á sì wo ilẹ̀ wọn sàn. Ṣé o sì ń jẹ́ ẹlẹ́ṣẹ̀ síbẹ̀? Ìránṣẹ́, ṣé o ti gbàgbé bó o ṣe gbà á? Ìránṣẹ́, ṣé o sì gbàgbé bí Ọlọ́run ṣe pè ọ́? Ó ti wà pé àsìkò yìí inú ẹ̀ṣẹ̀ yẹn ló lè pè ọ́. Wọ́n bẹ̀ ọ́ lọ́wọ́lọ́wọ́ kó o lè rí ìre àdúrà yìí gbà. Bẹ̀rẹ̀ sí ní jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ rẹ̀, bẹ̀rẹ̀ sí ní sọ fún Ọlọ́run ní ìwọ̀n bí ìgbà mo ti pa yìí dà. Olúwa, mo ti bojú wẹ̀yìn. Ọlọ́run, mo ti kọ májẹ̀mú àti ìlérí rẹ sílẹ̀. Ṣàánú fún mi kó o dáríjì mi. Máa bẹ̀ ẹ́ lọ́wọ́lọ́wọ́, nítorí pé àsìkò yóò gbọ́dọ̀ kọjá lásán lórí rẹ̀. Sọ fún àwọn ibi tó ti ṣí ẹsẹ̀ gbé, sọ fún ibi tó ti lu ọgbọ́n ara rẹ. Mo fẹ́ kó o fi yé ibi tó ti lu òye ara rẹ. Mo fẹ́ kó o sọ fún ibi tó ti lu ọgbọ́n àwọn ènìyàn. Wọ́n pe aláàánú àti aláṣepé ìgbàgbọ́ rẹ ní kó bojú wọlé láti ọ̀run wá, kó dárí àṣedédé rẹ jìwọ́. Tó o bá ṣáà ti lè jẹ́wọ́ rẹ̀ nìkan ló sọ. Jẹ́wọ́ rẹ̀ fún lọ́wọ́lọ́wọ́, nítorí ayé ò lè gbà ọ́, ènìyàn ò lè gbà ọ́. Máa sọ fún Olúwa, ẹ dáríjì mi, mo ti ṣìnà, mo ti sọnù bí àgùntàn tí kò ní olùṣọ́. Ọlọ́run, ẹ dáríjì wá. Lónìí a wá síwájú rẹ. Olúwa, jẹ́ kí ohùn dáríjì rẹ fọ̀ sí wa. Ó ṣé Ọlọ́run Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Ìránṣẹ́, ká tó wọnú àdúrà yìí lọ, mo fẹ́ kó o wo àyíká rẹ. Mo fẹ́ kó o mọ̀ wípé síbẹ̀ Olúwa dára. Wọ́n ti wù kó rí, ìdààmú ayé lè pọ̀, ìṣòro ayé lè pọ̀, ìpọ́njú ayé lè pọ̀, síbẹ̀ Olúwa dára. Ṣẹ́ni tí a ti filẹ̀ bò ló fẹ́ sọ wípé àsìkò yóò dára fóun? Ṣẹ́ni tó bẹ̀bẹ̀ fún ikú ló fẹ́ sọ wípé àsìkò yóò sàn? Ó mà sì wà láàyè síbẹ̀. Òun jẹ oúnjẹ, ó ń lọ síbi tó ń jẹ yẹ kó lọ, omi ń lọ síbi tó yẹ kó gbà, ó lè yàgbẹ́ lásìkò, ó lè tọ̀ lásìkò. Ṣé kò yẹ kó o fi ògo fún aláṣepé ìgbàgbọ́ rẹ̀? Ọlọ́run tí a kò lè dá dúró, mo gbé ọ̀gá o. Ọlọ́run tí a kò lè dá dúró, mo gbé ọ̀gá o. Gbé atóbi jù ga. Ọlọ́run tó sì ń bá ọ ṣe síbẹ̀, ṣáàdúrà rẹ ló dáa tó bẹ́ẹ̀? Ṣé ìgbàgbọ́ rẹ ló sì mú ọ wà láyé? Ó mọ̀ ọ́n ṣe gan-an ju tí àwọn tó ti kọjá lọ. Orí ọ̀fẹ́ lásán lórí gbà. Kí ló ń là kọjá tó dàbí Ọlọ́run kò gbọ́? Kí ló ń là kọjá tó dàbí bàbá kò lè ṣe? Ó gbàgbé ọ̀rọ̀ rẹ̀ tó sọ wípé kí ni yóò yà mí kúrò nínú ìfẹ́ Kristi? Ikú ni, àìsàn ni, ìṣòro ni, tàbí ìdààmú. Kò sóhun tó yẹ kó yà ọ́ lásìkò yìí yàtọ̀ sí kó máa sọ wípé ó ṣe é gan. Mo ní kí ni ó máa ṣe mí tí n ò ní lè máa júbà rẹ̀ òye ọ̀run? Òun ayé kún fún ògo rẹ̀, ọ̀run. Òun ayé kún fún ògo rẹ̀. Ẹgbẹgbẹ̀rún àwọn ìràwọ̀ No matter what you are facing, He's still the great God. Is this the sufficient God? He can do all things. He has the power to kill and to rise. He has the power to still that storm in your life. He has the power to heal that land. He has the power to heal your health. He has the power to heal your home. Give it back to him, the author and the finisher of our faith. Ẹ ṣé atóbi jùlọ. Ẹ ṣé aláàánú jùlọ. Ẹ ṣé olóore ọ̀fẹ́. Ògo ni fún orúkọ yín. Ògo ni fún orúkọ yín. Ògo ni fún orúkọ yín. Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Ìwọ ìránṣẹ́ nínú Olúwa, àwa lọ sínú àdúrà wa. Ó ní ṣé ohun kan á ṣòro tiẹ̀ lá fún mi láti ṣe bí? Ní ìgbà tí àwọn Jeremáyà sọ àsọtẹ́lẹ̀ fún Bábílónì, wọ́n rò pé Ọlọ́run kọ́ ló ń sọ̀rọ̀. Wọ́n tilẹ̀ tì í mọ́lẹ̀. Wọ́n wò ó pé mo fẹ́ wo bó ṣe fẹ́ jáde nínú àwọn tó wà títí wọ́n fi dé. Ṣùgbọ́n ohun tí Olúwa sọ fún wípé èmi lè ṣe ohun gbogbo. I can do all things. Mo fẹ́ kó o sọ fún Ọlọ́run lásìkò tó wà yìí, ṣé inú túbú ló wà? Ṣé inú ìnira ló wà lọ́wọ́lọ́wọ́? Ṣé inú àìní ló wà? Ṣé nínú iṣẹ́ rẹ ló ti ń ṣe àìsàn? Ó yá, máa sọ fún Olúwa, mo dé. Jésù, mo dé. Ẹ wo ilẹ̀ mi sàn. Olúwa o, ẹ wo ilẹ̀ mi sàn. Olúwa o, ẹ wo ilẹ̀ mi sàn. Níbi wo ni mo ti ń ṣe àìsàn lọ́wọ́lọ́wọ́? Ó ní gbé gbogbo rẹ̀ tọ̀ mí wá. Bring everything to me. Is there anything, ló sọ, anything too hard for me to do? Ìwé Jeremiah 32:27 sọ wípé, wò ó, èmi ni Olúwa Ọlọ́run gbogbo ẹran ara, ohun kan á ṣòro fún mi láti ṣe bí? Bẹ́ẹ̀ ni ìwé Máàkù sọ wípé orí 9 ẹsẹ̀ 27, 23, ó sọ fún wa pé Jésù tún wí fún mi pé bí ìwọ bá lè gbàgbọ́, ohun gbogbo ní ṣíṣe fún ẹni tó gbàgbọ́. Ìránṣẹ́ wa, bẹ Ọlọ́run ní ìṣẹ́jú yìí. Ìgbàgbọ́ tí kì í yẹ̀, tí wọ́n fi lè gba àdúrà yìí, tí wọ́n fi rí gbà. Ìgbàgbọ́ tí kì í kùnà, tí wọ́n fi lè béèrè, tí gbogbo rẹ̀ yóò fi di ṣíṣe fún mi. Bẹ̀rẹ̀ sí ní sọ fún Ọlọ́run, Olúwa, yan ìgbàgbọ́ fún mi. Ó ti sọ fún mi nínú ìwé rẹ̀ pé ó ràn ìgbàgbọ́ mi lọ́wọ́. Ọlọ́run, mo bẹ̀bẹ̀, Olúwa, ràn ìgbàgbọ́ wa lọ́wọ́. A pè ọ́ lónìí, Ọlọ́run aláṣẹ pé ìgbàgbọ́ wa. Olúwa, wá ràn ìgbàgbọ́ wa lọ́wọ́. A ò fẹ́ ṣòtò ní lásán, a fẹ́ kó ní ìtumọ̀. Wọ́n ti sọ wípé bí àwọn èèyàn yóò bá rí iṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu, wọn kò lè gbàgbọ́. Ọlọ́run, kí wọ́n lè mọ̀ pé ó wà lọ́dọ̀ àwọn nítòótọ́, Ọlọ́run, ràn ìgbàgbọ́ wa lọ́wọ́. Lẹ́yìn òpin gbogbo lẹ́nìí, ìgbàgbọ́ wa jẹ́ kó mú wa lára dá. Jésù Olúwa wa, àmín. Ẹ wá jẹ́ a bẹ̀rẹ̀ sí ní sọ fún Ọlọ́run. Kọ́kọ́ mú ìdílé rẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ ilé ló ń ṣàìsàn, ọ̀pọ̀lọpọ̀ ilé ló ti rẹ̀. Ọkọ ò rí bí lọ, aya ò rí bí lọ, ọmọ ti fẹ́ dọmọ ọlọ́mọ. Mo gbàdúrà fún ọ lónìí, gbogbo ìdílé tó ń ṣàìsàn bẹ́ẹ̀, bí mo ti ń gbà, máa gbà pẹ̀lú mi. Mo ní mo sọ pẹ̀lú àṣẹ tó ń bẹ nínú orúkọ Jésù, gbogbo irúgbìn tó ti ń ṣàìsàn, gbogbo ìpìlẹ̀ tó ti ń ṣàìsàn, gbogbo ilé tó ti ń ṣàìsàn, ó yá, gbọ́ ọ̀rọ̀ Olúwa. Ohun tó sọ fún mi ni wípé orúkọ Olúwa ilé ìṣọ́ agbára ni, olódodo máa sá wọnú rẹ̀ ó sì yè. Gbọ́, bí ò tilẹ̀ jẹ́ olódodo, ṣùgbọ́n nítorí oore ọ̀fẹ́ òní, ilé rẹ gba ìwòsàn. Mo ní ilé rẹ gba ìwòsàn, ọkọ rẹ gba ìwòsàn, aya rẹ gba ìwòsàn, àwọn ọmọ rẹ gba ìwòsàn. Mo ní láti ìṣẹ́jú lọ, ohun gbogbo tó ń mú ọ sunkún lórí ilé rẹ yẹ tó fi sọ wípé Ọlọ́run wá mi, mo ní lónìí ọ̀rọ̀ rẹ yí padà. Mo ní lónìí ìrìn rẹ yí padà. Mo ní lónìí iṣẹ́ rẹ yí padà. Gbọ́ ohun tí Olúwa sọ o. Ó sọ fún Jákọ́bù, ó ní kó lọ sí ilẹ̀ yẹn nígbà ìyàn. Ṣùgbọ́n ohun tí Bíbélì jẹ́ ká mọ̀ wípé even during the time of famine, he harvested in thousands. Mo ní gbọ́, pàápàá jùlọ ìwọ tó ìrètí rẹ ti pin pé òkè iṣẹ́ ti lọ ní àsìkò yìí, he can do all things ló sọ. Ó ní ṣé ohun kan á ṣòro fún mi ṣe láti ṣe bí? Mo ní gbọ́, ní ìṣẹ́jú yìí, mo pa ní àṣẹ pẹ̀lú ọba tó ní àṣẹ òkè àtilẹ̀, ọba tó ní àṣẹ òfurufú àti atẹ́gùn, ọ̀nà tó máa gbé gbà tí àṣírí rẹ̀ ò fi ní tú. Mo ní in this pandemic, ọ̀nà tó máa gbé gbà tí ilé rẹ̀ ò fi ní ṣàìsàn mọ́, ó ní ọba tó ní májẹ̀mú.
Ṣe ìwọ abiyamọ o, pariwo, ìwọ ọmọ tó ń jẹ́ ẹkún fún mi, ìwọ ọmọ tó ń pa mí lẹ́kùn yìí, nítorí àdúrà ọjọ́ òní, ó yá di ayọ̀, ó yá di ayọ̀, ó yá di ayọ̀. Gbọ́ ohun tí Èlíṣà sọ fún wọn. Ó ní, "Ẹ gbé àwo kòtò iyọ̀ náà wá fún mi." Àwọn ọmọ ìlú pè Èlíṣà, wọ́n ní ìlú yìí dára o, ìtẹ̀dó ẹ̀ dára, ṣùgbọ́n ilẹ̀ burú, omi sì ṣà. Ṣùgbọ́n ohun tó sọ fún wọn ní wípé, ó ní, "Ẹ gbé àwo kòtò iyọ̀ náà wá fún mi." Ó bù sí lẹ́sẹ̀kẹsẹ̀. Ó yá, nítorí ọ̀rọ̀ yìí lónìí, wọ́n ní omi yẹn sì di dídùn. Mo wá sọ nípa àṣẹ ọba tó rán mi níṣẹ́, nípa àṣẹ ọba tó dá ayé àti ọ̀run, mo gbá iyọ̀ lọ́wọ́ òkun ọ̀run, mo bù sínú ìkorò ayé rẹ yẹn. Gbọ́, níbi tí ilẹ̀ rẹ ti ń sun kíkorò, níbi tí ilẹ̀ rẹ ti ṣá, ó yá, láti ìṣẹ́jú yìí, atẹ́gùn àlàáfíà kó wọ ibẹ̀ lọ. Iyọ̀ Ọlọ́run, ó yá, kó mú adùn wọ ibẹ̀. Ó ò tún sunkún mọ́sẹ̀. Mo ní lórí ọmọ yẹn, lórí iṣẹ́ yẹn, ó ò tún sunkún mọ́. Lórí ìrìnàjò yẹn sẹ́, ìbànújẹ́ ò tún wọ ibẹ̀ mọ́. Ó yá, ilé yẹn kó gba àlàáfíà ní orúkọ Jésù Kristi ti Násárẹ́tì. Ó ní ní orúkọ Jésù ní kí gbogbo ikú kó máa wólẹ̀, kí àwọn kó sì jẹ́wọ́ rẹ̀. Mo sọ ní àsọtẹ́lẹ̀ sínú ilé rẹ̀ yẹn wípé gbogbo ìkorò tó ń sun níbẹ̀, gbogbo ìkorò tó ń sun níbẹ̀, gbogbo ìdáwọ́rọ́ tó ń sun nínú ilé rẹ̀ yẹn, ilé o bó ẹni tó ní ilé fẹ́ lo ilé, ẹni tó ní ilẹ̀ fẹ́ lo ilẹ̀, apáláṣẹ ní orúkọ Jésù, ìwọ ìkorò yìí, dáwọ́ dúró ní orúkọ Jésù Kristi ti Násárẹ́tì. Ìwọ ìkorò yìí, dáwọ́ dúró. Mo ní mo pa láṣẹ, gbogbo ìdílé tí ọkọ ti di ọ̀tá ìyàwó, tí ìyàwó ti di ọ̀tá ọkọ, tí wọ́n máa ń gbé bí ọmọ bílíọ̀nù, mo ní mo pa láṣẹ, mo gbé ìfẹ́ ìṣẹ̀dálẹ̀ tí Ọlọ́run fi dá ènìyàn ní àwòrán ara rẹ̀, mo rán padà sínú ìdílé yẹn. Ó yá, ìfẹ́ yín kó so padà, ìfẹ́ yín kó so padà. Ó yá, ilé yẹn kó gba àlàáfíà. Ó ti rí bẹ́ẹ̀ o, kò yí padà. Mo ló ti rí bẹ́ẹ̀, kò padà, bẹ́ẹ̀ ni kò sì ní lọ láìṣẹ. Jésù Kristi Olúwa wa, àmín. Ní báyìí, ẹ jẹ́ ká ka ìwé Jeremáyà 30:3, tí ó kà báyìí wípé, nítorí kíyèsí, ọjọ́ ń bọ̀ ní Olúwa wí, tí èmi ò mú àwọn ìgbèkùn ènìyàn mi Ísírẹ́lì àti Júdà padà ní Olúwa wí. Èmi ó sì mú kí wọ́n padà bọ̀ sí ilẹ̀ tí èmi ti fi fún àwọn bàbá wọn ní ilẹ̀ ìní. Ẹ jẹ́ ká lọ sí 16. Nítorí náà, gbogbo àwọn tí ó jẹ ọ́ lè a ó jẹ, àti gbogbo àwọn ọ̀tá rẹ̀ olúkúlùkù ni wọn yóò lọ sí ìgbèkùn, àti àwọn tí wọ́n kọ́ yọ di kíkọ́, àti gbogbo àwọn tí ó fẹ́ ṣe ìjẹ ní ẹ̀mí fi fún ìjẹ. Nítorí èmi ò fa ọ̀já ìmúláradá lé ọ, èmi ò sì wo ọgbẹ́ rẹ sàn ní Olúwa wí, nítorí pé o ní ẹni tí ó lé jáde Síónì tí ẹnìkan kò ṣàfẹ́rí. Ní báyìí, mo fẹ́ kó o pariwo orúkọ Jésù. Gbogbo ẹni wo ló dúró bí Ọlọ́run ní ilẹ̀ rẹ wípé ò ní jogún ilẹ̀ tí Ọlọ́run ti fi fún ọ? Má gbàgbé ọ̀rọ̀ tí Ọlọ́run sọ. Ó ní wípé gbogbo ibi tí mo bá fi ẹsẹ̀ mi tẹ̀ lòun máa gbà fún mi ní ilẹ̀ mi. Wọ́n sọ fún Ọlọ́run níbi tó wà yẹn, gbogbo agbára tó dúró láti jẹ mí, gbogbo agbára tó ní kí n máa rìn ní aṣálẹ̀, gbogbo agbára tó ní kí ilẹ̀ mi máa mú èso rere jáde, gbogbo agbára tó ní kí ilẹ̀ mi máa ṣàìsàn, wọ́n yá, mo lo agbára tó wà nínú ẹ̀jẹ̀ Jésù, ẹ sọ agbára yín nù. Sọ fún wọn, ó yá, gbogbo ẹ̀yin ẹ̀dá tẹ́ ẹ dúró tì mí sẹ́ wípé ní ìkóríta yìí mo máa ṣẹ̀ sí ni, ẹ gbàgbé ni mo ní aláfẹ̀yìntì kan, ó ní kò sóhun tí kò lè ṣe. Tó bá jẹ́ bẹ́ẹ̀, mo fẹ́ kó o pariwo ní ìkóríta tó wà yìí tó dàbí ẹ̀sìn ti fẹ́ dé, ní ìkóríta tó wà yìí tó dàbí ọ̀tá ti fẹ́ yọ̀ ọ́, pariwo, Olúwa gbà mí, Olúwa gbà mí, ilẹ̀ mi gbọ́dọ̀ gba àlàáfíà. Pariwo, Olúwa gbà mí. Wọ́n ní sọ fún Olúwa, ó yá, kò yọ ohun tí mo fẹ́ sọ. Ní ìgbà mìíràn, àwọn kan wà lọ́wọ́lọ́wọ́ tí kò sí ìrètí fún ọ̀la wọn. Àwọn kan wà lọ́wọ́lọ́wọ́ ní tí olùrànlọ́wọ́ pin. Bò má gbàgbé ọ̀tún ọ̀ṣọ́ sọ pé ó ní, èmi yóò gbé ojú mi sórí òkè wọn nì, níbo ni ìrànlọ́wọ́ mi yóò ti wá? Ó ní yóò ti ọwọ́ Ọlọ́run tó dá ọ̀run òun ayé. Mo fẹ́ kó o pariwo rẹ̀ sẹ́.
Ọlọ́run, ní ìkóríta tí mo wà yìí, tí ọgbọ́n orí ò lè ṣe mọ́, agbára ò lè ṣe mọ́, ipá ò lè ṣe mọ́, Ọlọ́run, gbà mí kẹ́rin ilẹ̀ mi wò. Máa pariwo rẹ̀, Olúwa gbà mí lónìí kẹ́rin ilẹ̀ mi wò. Ta ni alágbára tó jọba lórí ilẹ̀ mi? Ta ni alágbára tó ń sọ wípé wọn kì í ṣe rere nílé wa? Ta ni alágbára tó ń sọ wípé wọn kì í kọjá ibẹ̀ yẹn? Mo ní lónìí, nítorí pé èmi ru àpá Kristi lára mi, mo gba àṣẹ, mo gba agbára láti kọjá ibẹ̀. Mo fẹ́ kó o pariwo rẹ̀, gbogbo ẹni tó dúró gẹ́gẹ́ bí Ọlọ́run fún ọ, tó ní sẹ́yìn pé ò ní ní àlàáfíà lórí ọmọ yẹn, àbí ilẹ̀ rẹ yẹn kò ní ní àlàáfíà. Sọ fún Ọlọ́run, Olúwa o, mo ké tọ̀ ọ́, ó ní béèrè ohunkóhun ní orúkọ mi ló sọ, èmi yóò sì ṣe. Kò ní eléyìí tàbí èyí ni. Ó ní ohunkóhun, wá pariwo rẹ̀, abiyamọ ọ̀run, mo dé sí Ọlọ́run. Abiyamọ ọ̀run, mo dé sí Ọlọ́run. Gbogbo ẹni tó dìde ogun tì mí, gbogbo agbára tó sọ wípé mi ò ní ju bí mo ṣe wà yìí lọ, gbogbo ẹni tó ní kí àsìkò yìí gbá mi dànù, wọ́n ní Ọlọ́run o, ẹ gbà mí lọ́wọ́ wọn, ẹ sọ agbára wọn nù, ẹ jẹ́ kí wọ́n sọ agbára wọn nù. Gbogbo agbára tí ìkà ènìyàn ń lò lórí ilẹ̀ mi, gbogbo agbára tí ìkà ènìyàn ń lò lórí ilé mi, gbogbo agbára tí ìkà ènìyàn ń lò ní ìrìn àjò mi, Olúwa o, jẹ́ kó dojúkọ òun tìkára rẹ̀. Olúwa, fún ọ̀tá mi ní èèwọ̀ jẹ, fún ọ̀tá mi ní èèwọ̀ jẹ. Mo fẹ́ kó o pariwo rẹ̀ pé àsìkò mi rèé sẹ́, ó gbọ́dọ̀ dára fún mi, ilẹ̀ mi gbọ́dọ̀ gba àlàáfíà. Pariwo rẹ̀, ilẹ̀ mi gbọ́dọ̀ gba àlàáfíà. Gbogbo agbára tó yí mi po, gbogbo ipá tó yí mi po, tó ní just remain like that, sọ fún ọ wípé mo ní Ọlọ́run tó lè ṣe ohun gbogbo, nítorí pé mo gbàgbọ́ nínú rẹ̀. Mo fẹ́ kó o pariwo rẹ̀, ó yá, láti ìsín lọ, gbogbo agbára tó dá mi dúró, gbogbo agbára tí kò jẹ́ kí ilẹ̀ mi kó mú èso jáde, gbogbo agbára tí kò jẹ́ kí agbègbè mi kó mú èso jáde, ó yá, láti ìsín lọ, ó yá, ẹ sọ agbára nù, ó yá, ẹ sọ agbára nù. Mo ju aṣẹ́gun lọ, mo ju aṣẹ́gun lọ, mo ju aṣẹ́gun lọ. Mo gbàdúrà fún ọ ní ìṣẹ́jú yìí wípé Ọlọ́run tó ní gbogbo ìpè àti agbára, mo sọ sínú ayé rẹ lónìí, ó yá, òjò kó rọ̀ sí ilẹ̀ tó ṣá yẹn. Gbogbo ẹni tí ilẹ̀ rẹ̀ ti ṣá, gbogbo ẹni tí iṣẹ́ rẹ̀ ti ṣá, gbogbo ẹni tó ti wà ní ìkóríta ẹ̀sín, mo ní mo pa láṣẹ lónìí, ọwọ́ tó ń gba gbogbo ayé kó gbà ọ́ lónìí. Mo ní ọwọ́ tó lágbára láti gba gbogbo ayé kó gbà ọ́ lónìí. Ó yá, òjò kó máa rọ̀ sí ilẹ̀ yẹn, òjò kó máa rọ̀ sí ilẹ̀ yẹn, òjò kó máa rọ̀ sí ilẹ̀ yẹn. Ó yá, láti ìṣẹ́jú lọ, ilẹ̀ yẹn kó mú èso jáde, ilẹ̀ yẹn kó mú èso jáde, gbogbo aṣálẹ̀ yẹn kó mú èso jáde. Iṣẹ́ tí ò ní ìtumọ̀, ó yá, láti òní lọ, ó yá, kó ní ìtumọ̀. Wọ́n ní gbogbo iṣẹ́ tí kò ní ìtumọ̀, ó yá, kó ní ìtumọ̀. Gbọ́, ní ìkóríta tó wà yẹn, tó dàbí ìrètí ti pin, tó dàbí agbára kò sí mọ́, mo pe aláàánú jùlọ, aláàánú jùlọ o, aláàánú jùlọ o, kó fi àánú ràn ọ́ lọ́wọ́. Aláàánú jùlọ o, kó fi àánú ràn ọ́ lọ́wọ́. Wọ́n ní mo gbàdúrà fún ẹsẹ̀, ilẹ̀ tó ń ṣá yẹn, ilẹ̀ tó ń ṣàìsàn yẹn, ọba tó ń jẹ́ àwọn ọ̀nà ẹ̀dá, mo gbàdúrà, ọ̀nà tó máa gbégbà, ìrìn àjò tó máa rìn, ìgbésẹ̀ tó máa gbé tí ìtumọ̀ máa fi wọ́ ibẹ̀, ó yá, Ọlọ́run kó ṣamọ̀nà rẹ, ìrànlọ́wọ́ kó dìde fún ọ níbi gbogbo, àánú kó fọhùn fún ọ, àánú kó fọhùn fún ọ. Sáré pariwo rẹ̀ níbi tí a ti gbórúkọ rẹ dé fún ibi, ó yá, sọ fún Ọlọ́run, àánú kó lọ fọhùn fún ọ níbẹ̀. Níbi tí a ti mú orúkọ rẹ lọ sẹ́yìn pé kò gbọdọ̀ ju bó ṣe wà yẹn lọ, sọ fún Ọlọ́run ní ìṣẹ́jú tó wà yẹn wípé àánú kó lọ fọhùn fún ọ níbẹ̀. Ó ní àánú ṣògo lórí ìdájọ́ ló sọ. Ní gbogbo ibi tí a ti dá ẹ lẹ́jọ́ wípé bó ṣe máa bá kú nìyẹn, gbogbo ibi tí a ti sọ wípé o ò ní jọrọ àwọn kèfèrí, wípé ò ní mọ ọmọ àwọn ọba, sọ fún aṣẹ̀dá rẹ wípé ní ibi tó wà yẹn lẹ́sẹ̀kẹsẹ̀ nínú ilé rẹ yẹn, àánú kó lọ fọhùn fún ọ níbẹ̀, àánú kó ti àdúrà rẹ lẹ́yìn, àánú kó ti àdúrà rẹ lẹ́yìn. Láti ìṣẹ́jú ìlọ, ohun gbogbo kó yí padà, ohun gbogbo kó di ọ̀tun. Ó ti rí bẹ́ẹ̀, kò yí padà. Jésù Olúwa wa. Ẹ jẹ́ ká jọ lọ sí inú ìwé Àwọn Ọba Kejì, Orí 20 láti ẹsẹ̀ 1 tí ó wí pé ní ọjọ́ wọ̀nyí ni Hẹsikáyà ṣe àìsàn di ojú ikú. Àìsáyà wòlíì ọmọ Ámósì sì tọ̀ wá, ó wí fún un pé, báyìí ni Olúwa wí, palẹ̀ ilé rẹ mọ́, nítorí ìwọ ó kú, ìwọ kì yóò sì yè. Ní ìgbà náà ni ó yí ojú rẹ̀ padà sí ògiri, ó sì gbàdúrà, ó sì Olúwa wí pé, èmi bẹ̀ ọ́, Olúwa, rántí ní ìsinsìnyí bí èmi ti rìn níwájú rẹ nínú òtítọ́ àti nínú àyà pípé, tí mo sì ṣe èyí tí ó dára ní ojú rẹ. Hẹsikáyà sì sọkún gidigidi. Ó sì ṣe kí Àìsáyà kí ó tó jáde sí àárín àgbàlá ààfin ní ọ̀rọ̀ Olúwa tọ̀ wá wípé, tún padà kí o sì wí fún Hẹsikáyà olórí àwọn ènìyàn mi pé, báyìí ni Olúwa Ọlọ́run Dáfídì bàbá rẹ wí pé, èmi ti gbọ́ àdúrà rẹ, èmi sì ti rí omijé rẹ, kíyèsí, èmi ó wò ọ́ sàn. Ní ìjọ́ kẹta ìwọ ó sì gòkè lọ sí ilé Olúwa. Ẹ jẹ́ ká tún jọ ṣí ìwé Bíbélì wa sí Mátíù orí 9 láti ẹsẹ̀ 20. Sì kíyèsí, ọmọ obìnrin kan tí ó ní ìsun ẹ̀jẹ̀ lé ọdún 12, ó wà lẹ́yìn rẹ̀, ó sì fi ọwọ́ kan ìṣẹ́tí aṣọ rẹ̀, nítorí ó wí nínú ara rẹ̀ pé, bí mo bá ṣáà lè fi ọwọ́ kan aṣọ rẹ̀, ara mi yóò dá. Nígbà tí Jésù sì yí ara rẹ̀ padà tí ó rí i, ó wí pé, ọmọbìnrin, tújú ká, ìgbàgbọ́ rẹ mú ọ lára dá. A sì mú obìnrin náà lára dá ní wákàtí kan náà. Ìwọ ènìyàn mi, gbọ́ ohun tí Olúwa Ọlọ́run Dáfídì wí. Ó ló ṣàìsàn di ojú ikú. Àìsàn wo ló ń ṣe ọ́ gan? Is it a terminal disease? Is it a disease that you cannot explain? Is it disappointment? Is it failure? You just find out that nothing is working for you. Wọ́n ní Hẹsikáyà kọjú sí ògiri, ó gba àdúrà, Ọlọ́run dẹ̀ sọ ní ẹsẹ̀kẹsẹ̀ wípé kì yóò kú mọ́. Obìnrin onísun ẹ̀jẹ̀ for 12 years, lọ́dún wo ló ti wà lórí àìsàn yẹn? Kí ni dókítà gan sọ fún ọ? Àbí wòlíì náà ti sọ? Bóyá àfáà ló ti sọ fún ọ wípé ṣáà gba kádàrà. Jẹ́ kí n sọ fún ọ o, oníṣègùn ńlá wà níyìí, Jésù àbánidárò. Ó ní ọ̀rọ̀ rẹ̀ múni dáradá. Agbọ́ ohùn ti Jésù. Wò ó, pàṣẹ ní ìṣẹ́jú yìí, ìwọ náà dìde lórí ẹsẹ̀ rẹ, sọ fún Ọlọ́run, àìsàn yóò gbọdọ̀ já sí ikú. Ó ní, whose report will you believe? I will believe in the report of the Lord. Tó bá jẹ́ bẹ́ẹ̀, tó bá jẹ́ pé ìgbàgbọ́ rẹ tó yẹn, ó yá dìde lọ́kàn rẹ. Ohun tí dókítà sọ yẹn, ó yá máa fagilé. Ohun tí àáfàá sọ yẹn, ó yá máa fagilé. Ohun tó máa ń ṣẹlẹ̀ ní ìran rẹ yẹn, tó dẹ̀ ti rí pọ́ ti bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀, ó yá bẹ̀rẹ̀ sí ní fagilé lórúkọ Jésù. Ó ní a ti fi orúkọ kan fún mi tó ju gbogbo orúkọ lọ. Ó yá máa lo orúkọ náà fún ọ yìí. Ìwọ àìsàn kánsà yẹn kì í ṣe tèmi. Ìwọ àìsàn àìrọ́mọbí yẹn kì í ṣe tèmi. Ìwọ àìsàn àìlọ́kọ yẹn kì í ṣe tèmi. Ìwọ àìsàn àìríṣẹ́ṣe yẹn kì í ṣe tèmi. Ìwọ àìsàn ìjákulẹ̀ àti àmúbọ̀ kì í ṣe tèmi. Ó yá bẹ̀rẹ̀ sí ní pàṣẹ rẹ̀ nínú Olúwa. Máa lo orúkọ Jésù tòró dé sí ọlọ́dọ̀. Ó ní tó o bá lè gbàgbọ́ nìkan, ṣé àgbàgbọ́ nìkan, dá ìgbàgbọ́ rẹ pọ̀ mọ́ àwọn ogun ọ̀run tó wà pẹ̀lú rẹ. Máa sọ sẹ́yìn pé àìsàn yóò ní já sí ikú fún mi. Wọn kì í bí wọn nílé wa ni èmi máa bí wọn lórí ọkọ ni èmi ti ní. Máa pàṣẹ rẹ, nítorí pé àìsàn yìí ò gbọdọ̀ bá ọ kúrò ní ibi tó wà yẹn. Pàṣẹ rẹ sẹ́ wípé ní ilé wa a kì í ga, nílé wọn wọn kì í jẹ́ ènìyàn, nílé wọn wọn máa ń tọrọ láti jẹ́ èèyàn ní. Sọ fún Ọlọ́run pé orúkọ Jésù, ó náà ti fún ọ ní orúkọ tó ju gbogbo orúkọ lọ. Máa pàṣẹ, kì í ṣe ìpín mi, kì í ṣe ìpín mi. Ní ìtí mo wà yìí, àlàáfíà ti wọ inú.
Àmúbọ́ yẹn ti dópin, èpè yẹn ò tún mọ̀ ọ́ mọ́, àṣàsí yẹn ò tún jà ọ́ mọ́, àránsí yẹn ò tún jà ọ́ mọ́. Fọwọ́ kan ìṣẹ́tí aṣọ rẹ̀, fọwọ́ kan ìṣẹ́tí aṣọ rẹ̀, máa sọ wípé Jésù gbà mí, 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 Jésù gbà mí. Mo wá sọ ní ìṣẹ́jú yìí, mo dúró lórí Kristi àpáta, ó ní ilẹ̀ mìíràn iyanrìn ni. Mo gbé Jésù sí iwájú wa, àfọwọ́kan ìṣẹ́tí aṣọ rẹ̀. Ó yá, gbogbo àìsàn tí dókítà sọ pé ó máa já sí ikú yẹn, ó yá, láti ìṣẹ́jú gba àlàáfíà rẹ̀, ó yá, gba ìwòsàn rẹ̀. Àìsàn tí dókítà sọ wípé ò lè bọ́ nínú ẹ̀yẹ, mo ní mo lo orúkọ Jésù láti sọ̀rọ̀ àṣẹ sínú ayé rẹ lọ́wọ́lọ́wọ́ yìí. Àìsàn yẹn ò ní pa ọ́ o, iṣẹ́ yẹn ò ní bọ́ mọ́, àṣetì tó o ti ń ṣe látọjọ́ tó ti pẹ́, nítorí pé lónìí ó fọwọ́ kan ìṣẹ́tí aṣọ Jésù, ó tún má mú bọ́ mọ́. Èpè tó máa ń jà wọ́n níran yín wípé àwọn ọkùnrin ibẹ̀ ò ń jẹ́ ènìyàn, wípé àwọn obìnrin rẹ̀ ò ń gbé ní ọkọ, mo ní lónìí, nítorí pé wọ́n ti fọwọ́ kan ìṣẹ́tí aṣọ Jésù, ó tún kúrò rẹ̀ wọ́n. Ohun tí wọn kì í ṣe nílẹ̀ oyin, ìwọ yóò ṣe, òun tún jù bẹ̀ lọ. Mo ní mo pa láṣẹ pẹ̀lú ọba tó ní àṣẹ lọ́wọ́. Gbọ́ ọ̀rọ̀ yìí, ìwọ tí wọ́n sọ wípé o ò lè lọ́kọ tàbí o ò lè láya, mo ní Ọlọ́run tó yí ọ̀rọ̀ òkú padà, ó yí ọ̀rọ̀ yẹn padà nínú ayé rẹ lónìí. Ìgbàgbọ́ rẹ mú ọ láradá, ìgbàgbọ́ rẹ mú ọ láradá. Mo wá ní kó o gbọ́, bó o tilẹ̀ ní ìgbàgbọ́, bó o tilẹ̀ ní ìrètí, ṣùgbọ́n gbogbo àwọn àyànfẹ́ tó ń pohùn pọ̀, apá ìgbàgbọ́ wọn pọ̀ láti ran tiẹ̀ lọ́wọ́, àwọn ò ní wà bákan náà mọ́. Mo sọ ní nípa àṣẹ ẹni tó dá ayé àti ọ̀run, bó o ṣe wà lọ́wọ́lọ́wọ́ yìí tó dàbí ìrètí rẹ pé mo ní gba ọ̀tún, gba ọ̀tún, gba ọ̀tún. Asọ́ pẹ̀lú àṣẹ Olódùmarè, wọ́n yá pariwo rẹ̀, Ọlọ́run o, mo di tuntun nínú rẹ̀, mo di tuntun nínú rẹ̀, mo di tuntun nínú rẹ̀. Mi ò tún ṣàìsàn mọ́, mi ò tún sunkún mọ́, ilé mi ò ṣàìsàn mọ́, ilé mi ò ṣàìsàn mọ́, ẹbí mi ò ṣàìsàn mọ́, ìrìn àjò mi ò ṣàìsàn mọ́, èpè ò jà mí mọ́, àwọn sí ò lágbára, àṣàsí ò lágbára. Máa pariwo rẹ̀, confess it, confess it, and it shall be so for you. Ọlọ́run kó gbọ́ àdúrà rẹ. Bó o ti pariwo rẹ̀ lénìí, ọwọ́ Ọlọ́run ṣíji bò ọ́. Mo ní bó o ti pariwo rẹ̀ lónìí, ó yá, gba àlàáfíà tí kìí ṣe bí ayé ti ń fi fúnni. Mo ní gba ìwòsàn tí kìí ṣe bí ayé ti ń fi fúnni. Ní ìṣẹ́jú yìí, mo sọ ọ́ ní tòun sọ pé kì yóò sẹ́ni tí yóò yàgàn tàbí ṣe nínú ilé mi. Ohun kan ni ò dá nínú ayé rẹ ni tàbí nínú ayé ọkọ rẹ tó fi ń pè yín ní àgàn. My father has every spare part in his hand. Ó yá, ohun gbogbo tí kò ṣiṣẹ́ déédéé nínú ayé ìwọ àti ọkọ rẹ ta fi ń pè yín ní àgàn, ó yá, gba tuntun lọ́wọ́ Olódùmarè, ó yá, yí padà lónìí, ó yá, gba àgọ́ tuntun, ó yá, gba inú tuntun, ó yá, gba ohun tuntun láti òní lọ. Ó yá, lọ gbé ọmọ yín jó. Ọmọ tẹ ó sùn láti alẹ́ yìí lọ, ó ń já sí ti ọmọ. Wò ó, ìwọ tó ti sọ fún ọ wípé o ò lè ní adé lórí, o ò lè ní ọkọ, gbọ́ ohun tí Ọlọ́run sọ. Bí ayé ṣe wo náà gbẹ tó, ó pàpà rí ẹni fẹ́. Mo ní mo pa láṣẹ ní orúkọ Jésù, egungun rẹ tó jẹ́ tìrẹ gangan, Ọlọ́run kó jẹ́ kẹrin pàdé yín, Ọlọ́run tó kó jẹ́ kẹrin pàdé ara yín. Ẹ ò ní gbé egun eléegun, ẹ ò ní ṣìrìn, ẹ ò ní ṣi ẹsẹ̀ gbé. Iṣẹ́ rẹ yẹn sẹ́ tó ti lose hope lórí ẹ̀, òun ní ìrètí aláìní, òun ní ìrètí aláìní, òun ní ìrètí aláìní. Láti ìṣẹ́jú lọ, iṣẹ́ yẹn gba àjíǹde padà, ilé rẹ gba àjíǹde rẹ padà, òwò rẹ gba àjíǹde rẹ padà. Ó ti rí bẹ́ẹ̀, kò yí padà, kò sẹ́ni tí yóò takò bẹ́ẹ̀ ni àwọn ọ̀run wí. Jésù Olúwa wa. Orílẹ̀-èdè Nàìjíríà pẹ̀lú ilẹ̀ tó ní, orílẹ̀-èdè àgbáyé pẹ̀lú ilẹ̀ tó ní, ó ní àwọn èèyàn níbi gbogbo, ó ní àwọn èèyàn káàkiri káàkiri. Ṣùgbọ́n wo ohun tó ń ṣẹlẹ̀ lákòókò yìí, ọ̀pọ̀lọpọ̀ ló ti rọra rẹ̀ pín pé ó tán. Ọ̀pọ̀lọpọ̀ ló ti wòye pé ọ̀nà wo ni mo fẹ́ gbé gbà. Àrùn COVID-19 kan sọ wípé kò sí ọ̀nà fún ẹnikẹ́ni. Mo fẹ́ ká jọ wò ó papọ̀. Deuteronomy 7:15 sọ wípé Olúwa yóò sì gbá àrùn gbogbo kúrò lọ́dọ̀ rẹ̀, kì yóò sì fi ọ̀kan nínú àrùn búburú Íjíbítì tí ìwọ ti mọ̀ sí ọ lára, ṣùgbọ́n òun ò fi wọ́n lé ara gbogbo àwọn tí ó kórìíra rẹ̀. Ìwé Króníkà kejì orí 7 láti ẹsẹ̀ 13 sọ wípé bí mo bá sí ọ̀run tí kò bá sí.
Sí òjò, tàbí bí èmi bá pàṣẹ fún eṣú láti jẹ ilẹ̀ náà run, tàbí tí mo bá bá àrùn àjàkálẹ̀ àrùn sí àárín àwọn ènìyàn mi, bí àwọn ènìyàn mi tí à ń pe orúkọ mi mọ́ bá rẹ ara wọn sílẹ̀, tí wọ́n bá sì gbàdúrà, tí wọ́n bá sì wá ojú mi, tí wọ́n bá sì yí padà kúrò nínú ọ̀nà búburú wọn, nígbà náà ni èmi yóò gbọ́ láti ọ̀run wá, èmi ó dárí ẹ̀ṣẹ̀ wọn jì, èmi ó sì wo ilẹ̀ wọn sàn. Gbọ́ ohun tí Olúwa wí fún ọ nínú ìwé yẹn. Ó ní bóun tilẹ̀ sọ pé kí òjò kó dáwọ́ dúró, bóun tilẹ̀ sọ wípé kí atẹ́gùn kó má fẹ́, bóun tilẹ̀ sọ pé kí eṣú kó jẹ ohun gbogbo run, ó ní ṣùgbọ́n tí àwọn ènìyàn mi tí a gbé orúkọ mi mọ́ bá rẹ ara wọn sílẹ̀, tí wọ́n sì jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ wọn, ó ní òun yóò gbọ́ láti ọ̀run rẹ̀ wá, òun ó sì wo ilẹ̀ wa sàn. Níbikíbi tí gbogbo wa wà tí a ti ń gbọ́ ohùn mi lọ́wọ́lọ́wọ́, ẹ jẹ́ ká pa ohùn pọ̀, ẹ jẹ́ ká pa ọkàn pọ̀, torí Bíbélì mi sọ wípé níbi tí ènìyàn méjì tàbí mẹ́ta, àti ju méjì lọ o, àti ju mẹ́ta lọ, ẹ jẹ́ ká pawọ́pọ̀, ká pohùn pọ̀ sọ wípé Ọlọ́run o, dá ogun ilẹ̀ yìí dúró. Olúwa o, wọ́n wo orílẹ̀-èdè Nàìjíríà àti àgbáyé sàn. Olúwa o, ó ti sọ wípé o máa wo ilẹ̀ wa sàn. Ó ti sọ wípé gbogbo àwọn Íjíbítì kò ní sí lára wa. Tó bá jẹ́ bẹ́ẹ̀, gbogbo agbára COVID-19, Ọlọ́run o, Olúwa pa lẹ́nu mọ́ lórílẹ̀-èdè Nàìjíríà, ní àgbáyé pátápátá. A ní láti òní lọ, a sọ wípé ìwọ COVID-19, ó yá, sọ agbára rẹ nù. Ẹ jẹ́ ká fi ìgbàgbọ́ béèrè. Nígbà tí àwọn ọmọ Ísírẹ́lì ṣẹ̀, tí wọ́n padà lọ sí ọ̀dọ̀ Ọlọ́run, ó gbọ́ ohùn wọn, ó sì dáríjì wọ́n. Ó yẹ jẹ́ apariwo nítorí ìṣẹ́jú yìí tí gbogbo wa pa òun pọ̀. Ọlọ́run agbójú wo àgbélébù, ó yá, dáwọ́ ikú dúró. Ọlọ́run o, lórílẹ̀‐èdè Nàìjíríà àti àgbáyé lápapọ̀, Olúwa dáwọ́ ikú dúró. Olúwa dáwọ́ ibi dúró. Ohun gbogbo tí COVID-19 mú wá, èyí tó ń jẹ́ ibi, èyí tó ń jẹ́ ìṣẹ́, èyí tó ń jẹ́ àìníṣẹ́, èyí tó ń jẹ́ àìrí nǹkan kan ṣe, ẹ jẹ́ àpòhùn pọ̀. Jésù ọmọ Ọlọ́run o, ṣàánú fún wa. Jésù ọmọ Ọlọ́run, ṣàánú fún wa. Jésù ọmọ Ọlọ́run, ṣàánú fún wa. A gbàgbọ́ nínú ọ̀rọ̀ rẹ. Ó ní ìwọ ló lérí fún wa pé ìrànlọ́wọ́ àti ìgbàlà rẹ wa yóò ti ọ̀dọ̀ rẹ wá. Ọlọ́run o, a gbàgbọ́ nínú ọ̀rọ̀ ìlérí yìí. Ó yá, ẹ pàṣẹ fún ogun COVID-19, nítorí pé ó láti fún wa ní orúkọ tó ju gbogbo orúkọ lọ, wípé ní orúkọ Jésù ní kí gbogbo eékún kó wólẹ̀, kí gbogbo ahọ́n sì jẹ́wọ́ rẹ̀. Ó yá, ẹ jẹ́ á pe orúkọ Jésù. Ìwọ COVID-19, gbọ́ ọ̀rọ̀ Olúwa. Orúkọ Jésù. COVID-19, gbọ́ ọ̀rọ̀ Olúwa. Ìwọ COVID-19, ní orúkọ Jésù, gbọ́ ọ̀rọ̀ Olúwa. Ní orílẹ̀-èdè Nàìjíríà, ní àgbáyé, a ò ní gbúròó coronavirus mọ́. Apá láṣẹ ni tó wọ́n sọ wípé iṣẹ́ ọwọ́ mi, ẹ pàṣẹ fún mi. Gbogbo wọn pàwọ̀ pọ̀ ní orúkọ Jésù. Ìwọ tó ń jẹ́ coronavirus, ó ní àlejò yóò sì sá jáde níbi kọ́lọ́fín rẹ̀. Àlejò ló jẹ́ lórílẹ̀‐èdè Nàìjíríà, àlejò ló jẹ́ lágbàáyé. Ó yá, ìwọ COVID-19, apáláṣẹ ní orúkọ Jésù, palẹ̀ ẹrù rẹ mọ́. Agbóhùnkọ̀ gẹ́gẹ́ bí ọmọlẹ́yìn Jésù, COVID-19, palẹ̀ ẹrù rẹ mọ́. Àwọn ò fẹ́ ìṣẹ́ mọ́, a ò fẹ́ ibi, a ò fẹ́ ogun kónílégbélé, a ò fẹ́ ogun márùn-ún lọ, a ò fẹ́ ogun má rí iṣẹ́ ṣe, a ò fẹ́ ogun má rí ọ̀nà gbà. Ó yá, apá láṣẹ ní orúkọ Jésù Kristi ti Násárẹ́tì, ìwọ ogun COVID-19, palẹ̀ ẹrù rẹ mọ́. Àlàáfíà kó jọba, àlàáfíà kó jọba. Pariwo rẹ̀, àlàáfíà kó jọba nínú ilé rẹ̀. Pariwo rẹ̀, àlàáfíà kó jọba lórílẹ̀‐èdè Nàìjíríà, àlàáfíà kó jọba lágbàáyé, àlàáfíà kó jọba. Ilẹ̀ wa ò ní ṣàìsàn mọ́, omi wa ò ní ṣàìsàn mọ́, afẹ́fẹ́ wa ò ní ṣàìsàn, omi ara wa ò ní ṣàìsàn. Ohun gbogbo tó jẹ́ tiwa ni yóò ṣe déédéé. Ó ti rí bẹ́ẹ̀ ní orúkọ Jésù Kristi Olúwa wa. Ní àkótán, a dúpẹ́ pé àdúrà wa ti gbà. A dúpẹ́ pé ilẹ̀ wa ti gba ìwòsàn. Àgọ́ ara tó ń ṣàìsàn ti gba àlàáfíà padà. Inú tó ya àgàn ti gbá wọn dúró.
Ẹni tó ń wá egungun tirẹ̀ ti rí tirẹ̀ gbà. Ẹni tó ń sunkún kọ̀rọ̀ tí Mara wà nínú ilé rẹ̀, Ọlọ́run ti jẹ́ kó bẹ̀rẹ̀ sí ní sun dúdùn. Àwọn orísun ìkorò, àwọn orísun ìbàjẹ́, wọ́n ti bẹ̀rẹ̀ sí ní mú ayọ̀ jáde. Aṣálẹ̀ ti ń mú èso jáde. Òkè ti ń rọ òjò sí ilẹ̀. Ilẹ̀ ti ń mú èso jáde. Ilẹ̀ tó ti gbẹ, Olúwa ti mú ọ̀rọ̀ àti ìbùkún jáde nínú rẹ̀. Ìṣẹ́kù tí kò tilẹ̀ ní ìtumọ̀ mọ́, Ọlọ́run ti ṣe àṣepé rẹ̀. Ṣáà ní ìgbàgbọ́ nìkan. Di ìgbàgbọ́ rẹ mú ọ, torí ohun tó sọ fún mi ni wípé wọ́n tilẹ̀ pẹ́, yóò ṣáà dé dandan. Even though it tarries, he will surely come. And he is already with you. He has answered your prayer. Just hold firm to that your faith. Let not your faith be shaken. And I pray for you today, you will never remain the same. Láti ìṣẹ́jú yìí lọ, ayọ̀ tí kì í ní àbùkù, àánú tí kò ní àtakò, oore ọ̀fẹ́ tí kò ní ìdíwọ́ nínú, Ọlọ́run fi bẹ ilé rẹ wò. Mo ní bó ṣe ń lọ nínú ọ̀sẹ̀ tuntun yìí, ìyanu tí o kò tilẹ̀ lérò, àánú tí o kò tilẹ̀ ṣiṣẹ́ fún, ìbùkún tí kò tiẹ̀ ní àkàwé, ó yá, ó ti bẹ ọ̀nà rẹ wò. Lọ kó o lọ ṣe eré. Láti ìṣẹ́jú yìí lọ, mo sọ ní àsọtẹ́lẹ̀ sínú ayé rẹ wípé gbogbo ilẹ̀ tó o bá tẹ̀, Olúwa ti gbà á fún ọ. Gbogbo ohun tó o bá dáwọ́lé, ó ti ní àṣeyọrí. Mo ní láti ìṣẹ́jú yìí lọ, mo sọ sí àsọtẹ́lẹ̀ wípé ohun gbogbo tó bá béèrè, a ti dáhùn rẹ̀ ní ìlọ́po. Mo ní mo sọ ní àsọtẹ́lẹ̀, ohun rere gbogbo tó o ti sọnù, á dá padà fún ọ, á lọ rà ọ́ padà ní gbogbo ibi tá a ti tà ọ́ sí, tá a ta ìran rẹ sí, tá a ta ìdílé rẹ sí. Olúwa ti lọ rà ọ́ padà láì díyelé. Ó ò tún ṣẹrú mọ́ o. Mo náà tún sunkún mọ́. Àìní ò tún wọ ilé rẹ mọ́. Ìkorò ò tún wọ inú iṣẹ́ rẹ mọ́. Ìfẹ́ ti padà sínú ilé yẹn. Àlàáfíà ti jókòó níbẹ̀. Ìrànlọ́wọ́ ti dé ibẹ̀. Ọkọ ti rí ṣe. Ìyàwó ti rọ́nà lọ. Àwọn ọmọ ti jẹ́ èèyàn láyé. Ó ti rí bẹ́ẹ̀. Mo ní orílẹ̀-èdè Nàìjíríà, àlàáfíà ti wọ ibẹ̀. Ìbùkún ti wọ ibẹ̀. Wọ́n ṣe wù kó rí, wàá rí tirẹ̀ ṣe o. Orílẹ̀-èdè àgbáyé, ìrọ̀rùn dé, àlàáfíà dé, ògo dé. Ẹ ṣé Ọlọ́run tó ń gbọ́ àdúrà. Adarí gbogbo ògo padà sọ́dọ̀ yín. Adarí gbogbo àṣẹ padà sọ́dọ̀ yín. Ọba abániṣẹ́ tí kì í fi ìrègùn sí. Àdúpẹ́ o, nítorí pé ó dá wa lóhùn níbi àyè ńlá. Ọlọ́run a yìn yín nítorí pé ó ti fi ìfẹ́ ọkàn wa fún wa. A gbé yín ga nítorí pé ẹ̀yin kò dù wá ní ìbéèrè ẹnu wa, ẹ sì fi gbogbo ìfẹ́ ọkàn wa fún wa. Ọlọ́run, ẹ gba ọpẹ́ wa nítorí pé ẹ ṣe ju bí a ti béèrè lọ. Ọlọ́run, ẹ ṣe ju bí a ti mọ̀ ọ́ sọ lọ. Gbogbo omi àti èwe táwọn èèyàn gbé dání, Ọlọ́run, ẹ gbàdúrà sí i. Àwọn ìwòrán, Olúwa, ẹ súre sí i. Láti ìṣẹ́jú yìí lọ, ká máa lọ láti ipá dé ipá. Láti ìsinsìnyí lọ, a ò rí ibi mọ́, a ò rí ẹkún mọ́, a ò rí òṣè mọ́. Ó ti rí bẹ́ẹ̀, kò yí padà. Ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín.
Hallelujah. Wow, what a wonderful time in the presence of Jehovah. I can't wait to hear your testimony. I know God has done so much for you. He has healed our land. He has healed my land. He has touched your land. He has touched your job. He has touched your family. Everything is going to change going forward. I am so excited about this. We love you to join us on our social media platform and our other services. We'd like to see you again. We'd like to hear from you. We want your prayer request to come in. We want to hear your testimony. We want to read your testimony. And we know God is going to be great in your life in the name of Jesus. Thank you so much. Don't forget to take the contact and our social media platform, the handles, they are scroll on your screen. Just take them and reach us. God bless you as we see you some other time. Hallelujah.